Gbajúgbajà òṣèrékùnrin ní tí ìràwọ̀ ẹ̀ tó ń tàn gidigidi lásìkò yìí, tó tún jẹ́ ọmọ gbajúgbajà àgbà òṣèré tíátà ní Alhaji Adébáyọ̀ Salami tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀gá Bello, ìyún Amòfin Fẹ́mi Adébáyọ̀ tí àwọn èèyàn tún mọ̀ sí Jẹ̀lílì, ó ní à ń sọ nípa ẹ̀ o. Ó mà ti sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́, ó ti sọ̀rọ̀, ó ti tú àṣírí tó wà lẹ́yìn fíìmù tó ṣe, ìyún gbajúgbajà fíìmù tí wọ́n sì ń ṣàfihàn lórí ẹ̀rọ ayélujára Netflix lásìkò yìí, ìyún Seven Doors, èyí tí àwa Yorùbá tá a túmọ̀ sí Ilẹ̀kùn Méje, tí Fẹ́mi Adébáyọ̀ tó sì ti sọ àṣírí tó wà lẹ́yìn fíìmù náà àti ìdí tó fi ṣe fíìmù náà pẹ̀lú ìtàn tí ó wà lẹ́yìn fíìmù náà tí òun fi ṣe é. Ẹ rántí pé lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn ní fíìmù Seven Doors, ìyún Ilẹ̀kùn Méje, ló jáde. Bẹ́ẹ̀ ni ariwo àti òkìkí fíìmù náà ó gba orí ẹ̀rọ ayélujára, nítorí ọ̀pọ̀ èèyàn ló ń kọ́ ha tí wọ́n sọ pé tí Fẹ́mi Adébáyọ̀ tó ṣe tó lágbára, àti pé fíìmù náà fíìmù mánigbàgbé táwọn èèyàn ò ní tètè gbàgbé ni, nítorí pé wọ́n náwó sí i, àwọn tó kópa nínú ẹ̀ wọ́n sì ṣiṣẹ́, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà tí àwọn onítíátà míì tí wọn kò rí ṣe. Ṣá o, ọ̀pọ̀ èèyàn ni kò mọ ìtàn àti àṣírí tó wà lẹ́yìn fíìmù Seven Doors tó ń gbayì, tó jẹ́ pé wọ́n ti ń ṣàfihàn ẹ̀ lórí ẹ̀rọ ayélujára Netflix báyìí, tó sì jẹ́ pé fún ìgbà àkọ́kọ́ lọ́sẹ̀ tó kọjá yìí ni Fẹ́mi Adébáyọ̀ ìlú ṣẹ̀ sọ̀rọ̀ lórí ìtàn àti àṣírí tó wà lẹ́yìn fíìmù Seven Doors. Nígbà tó ń bá ìwé ìròyìn Punch tó ń bá wọn sọ̀rọ̀ lórí fíìmù ẹ̀ tuntun yìí, Fẹ́mi Adébáyọ̀ jẹ́ kó di mímọ̀ pé òun súnmọ́ ọba pàtàkì kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ọba náà, nǹkan tó ń ṣẹlẹ̀ sí àti ìdààmú tí ọba náà tó ń rí, èyí tó ń pamọ́lẹ̀ ní abẹ́ aṣọ tí kò jẹ́ kí àwọn èèyàn mọ̀, tí ọba náà tó sì fi àṣírí ẹ̀ pamọ́ sóun lọ́wọ́, ó ní lòun fi ṣe fíìmù náà jáde. Fẹ́mi Adébáyọ̀ ní òun fẹ́ kí àwọn èèyàn mọ̀ pé báwọn ọba bá ṣe ń wò wọ́n bí òòṣà, tí wọ́n wò wọ́n bí òrìṣà àti igbákejì òrìṣà, ó ní òun fẹ́ kán mọ̀ pé èèyàn náà níwọ̀n, ẹ̀jẹ̀ tó wà lára gbogbo èèyàn náà ló wà lára àwọn ọba. Bá àwọn èèyàn bí wọ́n ṣe ń rí ìdojúkọ làwọn náà rí ìdojúkọ. Ó ní eléyìí lòun fi ṣe fíìmù Seven Doors nípa ìrírí àti tó ṣẹlẹ̀ sí ọba tí òun súnmọ́ náà. Ṣùgbọ́n yálà ọba ilẹ̀ Yorùbá ni o, yálà ọba Fúlàní ni, yálà ọba Haúsá ni o, yálà ọba Ìgbò tàbí Ìjọ ni, Fẹ́mi Adébáyọ̀ kò sọ ọba náà nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú ìwé Punch. Ó wá tó jẹ́ kó di mọ̀ nígbà tán bí pé kí ló rí sí bó ṣe ń fẹnu ko ẹni tí wọ́n jọ jẹ́ ẹ̀dá àtàn náà yún Chioma Chukwuka, tó ṣe ń fẹnu kóra wọn lẹ́nu fíìmù náà. Fẹ́mi Adébáyọ̀ ní kò sí nǹkan kan tó wà láàrin àwọn, fíìmù lásán làwọn ń ṣe, àwọn sì gbọ́dọ̀ ṣe é dójú àmì táwọn èèyàn yóò fi rí i pé bí ìgbà pé òótọ́ làwọn ń ṣe ló jẹ́ kó máa fẹnu kò bẹ́ẹ̀. Ṣùgbọ́n Fẹ́mi Adébáyọ̀ ọmọ Ọ̀gá Bello ó jẹ́ kó di mọ̀ pé ipa tí òun rí pé ó dùn jù tó sì lágbára jù níbi tí wọ́n ti dá àwọn olóyè ìdọ̀bálẹ̀ tí wọ́n lù wọ́n, ó ní ipa yẹn gan lòun rí i pé ó ní agbára jù.